Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọláwálé òníyàn kú o. Ẹ̀pọ̀ lọ́jọ́ mi èmi o. Ọmọdé yóò ní ìyàn kú mọ́ mi lójú. Àrẹ̀mọ́ èèyàn bá sọ mí kò lókè ẹ̀rọ. Àwọn bàbá tó yìí kì í ní ọbẹ̀ wà lórí àwọn rere. Ẹ̀sìn àdìbọ̀rọ̀ ọba àgbáyé. Àkùnà wájọ́ mi èmi mo bá dúpẹ́. Ọ̀sọ̀dún ni mo bá ṣe tẹ̀mí ìdókòwò ọmọ tàbí ní wúrà rẹ̀ ọ̀rọ̀. Àbọ̀ ewu tọ̀rọ̀ àdàgbà kó sùn gbèsè. Ìran alágẹmọ ẹ̀kú máa jèsì. Àgbàdo onísàlẹ̀ ìjẹ̀bẹ̀ ọdún láyé. Wà á pẹ́ láyé lágbára olóòtú ọba ìgbà yàrá wúrà ìjọ.
Owó bàbá bàbá tèmi bàbá bàbá rẹ̀ ó ti ṣọdún èyí wá ṣe tẹ̀lé. Akọ́láwọlé yìí pọ̀ ní kẹ́kọ̀ọ́ ẹ̀ tí nígbà àkọ́kọ́ owó ọkọ̀ lórí. Orí ìwọ tó ṣọdún èyí wá ṣe tẹ̀lé sí. Òní tètè kú, òní tètè kú, mo rójọ́ ọ̀la lójú rẹ̀ àjàjà ìbọ̀rọ̀ nígbà yà.
Yé akọ́láwọlé òní àbọ̀ rí. Òní lónìí jẹ́ ìyá abẹ lọ́wọ́ ẹ̀. Mo ti ń ṣe kájọ pàdé ọjọ́ pẹ́. Mo dé bá lónìí mo kò lè ṣe èmi Ajísọ́lá ọmọ irú ẹgbẹ́ ọmọ ẹ̀dí àbájá Ọmọ Ọlọ́run tó yìí tèmi ní òkú mẹ́sàn nílé bàbá rẹ̀. Bàbá ilé nílé o. Owó bàbá tèmi tọ́pẹ́. Ògbó mọ́júkun ògbó ṣèkì. Ìlú tá a ti jìyà. Ìlú ọ̀hún láti ìjọba ká tó fẹ́ kọ́ yẹmẹlẹ ní àkíkọ́lọ́.
Akọ́láwọlé o. Ṣọgbọ́n kan ṣe wí ní àbọ̀ ọ̀gbọ́n. Ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀júkú. Ìlú ta tí jiyàn, ta tí mú ká tí jọba ká tó kù kọ̀yọ̀kọ̀ yíyá Àjíbọ́lá ọmọ fàdérẹ́ra Àjàlá jẹ́ ọmọ kan lòun ọmọ.
Ọmọ Oníkòyí ni wọ́n máa gbà yòó. Yóò bí lọ́lú o. Lẹ́ọ̀dọ́gbẹ̀ kí ọmọ arógbó bàbá lérí ikú kò kọ́lẹ̀ kó wọ́ ọmọ àbàjẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.